Káàbọ̀ kúrìn òkú àtọjú oorun dójú oorun. Tálẹ́ni náà tó ń fẹsẹ̀ ilẹ̀ àbárẹ́ anybody tó kàn ń fẹsẹ̀ halẹ̀ nígbà tí mi ò sí nílé.
Èmi gangan ni Thunder the sniper. Èmi kì í sọmọ ìyá tíjà débi tí máa ti ń gaza. Thunder kan tí Fúlàní ní bàbá màálù.
Níbo ni mo wà iná? Ààyè tó wáyé láyà sílẹ̀ fún èmi Késárì lọ́tọ̀.
Ó ti dé.
Alágbóyìndé o.
Hey ladies.
Now listen. Mo ń ṣe apààyàn. Mo ò dẹ̀ ṣe gbọmọgbọmọ. I'm a secret agent working underground for the good guy.
Ọmọ ká tó bá ti ṣe kí ni tó bá ti crayfish ẹ ká pa ká tẹ̀ sí lára.
Ọlọ́pàá tó máa forúkọ yín wẹ́ lọ bàbá ẹ jẹ́ kán pa.
Kọ̀ǹfàmù ni kó lè mọ̀ pé ìgbẹ́rùn jòkú lọ.
Ní kíni òórùn tèmi ti ń gbọ́ látìgbà tó ti ń wọ́ mi bọ̀.
No sabi good thing, no sabi life na.
Ṣẹlẹ̀ mú wa dé bèsè.
Àìmọ̀nà èrò olójé jẹ́kẹ̀rọ̀ sọnù.
Ọmọdé ò ní níná lẹ́kìtì tá máa jò.
Máa pẹ́ jù ní ọmọ àgbé ẹ. Èmi. Àbí wèrè lélẹ̀. Ọ̀pọ̀ èèyàn mọ̀ pé ajé burú, ẹni ajé bá fẹ́ òun lajé bá rẹ̀.
Wọ́n ní ẹ lọ́ọ́ máa jẹ́ wá, ṣé yóò mọ̀ wípé ẹnu kìnìún lajẹ́ wà ní? Tá à ń tó pa ẹkùn, tá à ń tó ra ẹkùn.
Aláǹgbá lè fi ìrù jọ ọ̀nà, àmọ́ yàtọ̀.
Ṣé tó bá fi eégún ṣeré tó yẹ kó máa fòrò ṣeré? Èmi tí ọba Kuti Nation.
Ariwo sí. 90 minutes ló máa ṣèdájọ́.
Sọdá àjọgbọ̀n. Àtagbára, àtàṣẹ, àtàfọ̀ṣẹ, àtèpè ó di ìwọ.